Àánú àwọn APC Ọ̀sùn ṣe mí, tèmi ṣọlọ́run. Òṣèlú kan wà nílẹ̀ Yorùbá yìí táwọn olóṣèlú wa máa ń ṣe. Òṣèlú pátápátá là á fọ́jú, òṣèlú bádìẹ dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn, òṣèlú kàkà kéku má jẹ́ sèsé àá fi ṣàwàdànù, òṣèlú kàkà kí n fún ọ n ó yáa fúnlẹ̀ẹ́lẹ̀. Irú òṣèlú bẹ́ẹ̀ làwọn aṣáájú ẹgbẹ́ APC Ọ̀sùn ṣe fúnra wọn láàrin ọdún kan sọ́dún kan ààbọ̀ sẹ́yìn. Òṣèlú náà sì ti forí sọbi tírú òṣèlú bẹ́ẹ̀ máa ń forí sọ. Méjì náà ni wọ́n: àwọn aṣáájú APC tí wọ́n ń tẹ̀lé gómìnà ìjẹta Rauf Arẹ́gbẹ́ṣọlá àtàwọn aṣáájú APC tí wọ́n ń tẹ̀lé gómìnà àná Isiaka Adégbòyèga Oyetola. Ọ̀kan náà ni wọ́n o, ilé òṣèlú kan náà ni wọ́n ti jáde, ṣùgbọ́n lójijì ni wọ́n dọmọ inú àwùsá, wọ́n dèépínní méjì tí kì í gbóhùn ara wọn, wọ́n dàgádágodo tí ò finú hanra wọn, wọ́n bẹ̀rẹ̀ ìjà àjàdíjú, wọ́n sì jàjà náà títí típò gómìnà àtipò pàtàkì tí wọ́n dì mú nílé ìjọba àti nídìí òṣèlú ìpínlẹ̀ Ọ̀sùn fi bọ́ lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n dìbò tán tí wọ́n kéde pé Nurudeen Adémọlá Adeleke ló wọlé, táwọn kan nínú àwọn ọmọ ẹgbẹ́ tọ́ọ̀pù tí wọ́n jẹ́ tàrẹ́gbẹ́ ń jó, ó ṣojú mi kòrò sí wọn gbẹ́rẹ́ pàkọ́ ńgbà náà pọ̀rọ̀ náà ò tí ì yáwọn èèyàn yìí rárá, nítorí tó bá yé wọn ni kò sóhun tí ó jẹ́ kẹrin pẹ̀kẹ́ wọn rárá. Ká má tí ì sọ pé wọ́n ó máa láwọn ń jó káàkiri. Bẹ́gbẹ́ òṣèlú kan bá ń ṣèjọba, bó ti wù káwọn tó ń darí ẹgbẹ́ òṣèlú náà burú tó ń bẹ̀, kò sí káwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún má rí kinní kan tọ́ka sí gẹ́gẹ́ bíi tiwọn. Bí òjò oúnjẹ fúnra wọn, yóò jóúnjẹ fúnlùú tàbágbègbè wọn. Àwọn náà sì lè máa yangàn pẹ̀gbẹ́ òṣèlú àwọn ló ń ṣe báyìí. Ẹgbẹ́ òṣèlú tí ò bá rípò kankan mú nílé ìjọba ni ó mọ̀ pé yọ̀ọ́jà fóun, nítorí gbogbo àwọn èrò tó ti wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ń pariwo orúkọ ẹgbẹ́ náà ni ó fọ́n ká. Kálukú ó wá jíjẹ mímu ẹ̀ lọ, wọn ó sì taari ẹgbẹ́ náà páwọn ò bá a ṣe mọ́. Kò sóhun tó fèyí ju pé ní Nàìjíríà kò sẹ́ni tó ń ṣòṣèlú nítorí àyípadà ìlú tàbí nítorí kí ìlú tàbágbègbè òun lè dára gan-an, káǹfààní sì wà fún gbogbo aráàlú. Kálukú ń ṣòṣèlú nítorí ohun tí ó kàn sí lẹ́nu ni, nítorí kẹ́ni tó níṣẹ́ gidi lọ́wọ́ tẹ́lẹ̀ lè sáré dolówó òjijì, nítorí kẹ́ni tí ò nímọ̀ òpònú àdúgbò lè sọ̀rọ̀ ẹ̀ dọlọ́gbọ́n dorí ẹja mú, tí ó sì máa pàṣẹ fáwọn onímọ̀ àtònílàákàyè ìlú. Bẹ́ẹ̀ ó lè jẹ́ pé kò sóhun tó gbé e dépò náà ju pé ó ń ṣe tọ́ọ̀gì lẹ́yìn àwọn olóṣèlú lọ. Kò sóhun tó léṣèlú Nàìjíríà ń jẹ́ jagbára ìjọba lọ, agbára owó ìjọba, agbára iṣẹ́ ìjọba. Olóṣèlú Nàìjíríà ló ní kí wọ́n náwó ìjọba yànfùyànfùn tó sì lè fọmọ ìyá ẹ̀ síbi iṣẹ́ ìjọba tí ó lọ́gàá ni, kí kálukú máa tẹríba fún un, bẹ́ẹ̀ tọ̀hún ò kójú òṣùwọ̀n. Ìdí èyí lọ́pọ̀lọpọ̀ ṣe ń rọ́ sídìí òṣèlú. Àwọn tí wọ́n jáde iléèwé tí wọn ò ríṣẹ́, àwọn kọ̀ǹtráktọ̀ tí wọn ò ríṣẹ́ ìjọba gbà, àwọn tí wọ́n kọ́ṣẹ́ tíyà gidi ń jẹ, àwọn tí wọ́n lé dànù níbi iṣẹ́ nítorí ìwà ọ̀daràn, àtàwọn àlòkù ìjọba àtàlòkù ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ni wọ́n ń rọ́ sídìí òṣèlú tí wọn yóò sì bo àwọn èèyàn gidi àárín wọn mọ́lẹ̀ táwọn yìí ò ní lè ríbi yọrí jáde àfẹnìkọ̀ọ̀kan láàrin wọn. Àwọn ọmọ ẹgbẹ́ tọ́ọ̀pù jà títí tí wọ́n fi rí i pépò gómìnà ò tọ́ sọ́mọ ẹgbẹ́ àwọn. Àwọn ọmọlẹ́yìn Oyetola jà títí tí wọ́n fi rí i pépò gómìnà jábọ́ lọ́wọ́ àwọn. Bẹ́ẹ̀ ohun táwọn ọmọ Oyetola yìí rò ní pé kò sóhun táwọn ọmọ tọ́ọ̀pù yìí lè ṣe. Èèyàn àwa máa mọ̀nà jẹni tó mú un délùú lọ bí. Bálejò kan bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n ó fi rúbọ gbẹ̀yìn náà ni. Ohun tó ṣẹlẹ̀ sóyètọ́lá nìyẹn o. Gbogbo ẹni tó bá mọ̀tàn òṣèlú Ọ̀ṣun yóò mọ̀ ń tárẹ́gbẹ́ àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ṣe kíjọba tó bọ́ sí wọn lọ́wọ́. Yóò sì mọ̀ pé olóṣèlú tó tún lè sáré fẹsẹ̀ rinlẹ̀ nú àwọn tí wọ́n ń pera wọn progressive ńpínlẹ̀ náà ó lè pọ̀ bí òun. Ṣùgbọ́n àwọn ọmọ Oyetola kò rí yẹn rò. Wọ́n láwọn ò lè pe wèrè lọ́kọ ìyàwó, wọ́n láwọn ò lè dọ̀bálẹ̀ fárárà. Ìjọba ti bọ́ sọ́wọ́ àwọn, kò sì sóhun tárẹ́gbẹ́ṣọlá lè ṣe. Ìgbẹ̀yìn ẹ̀ rèé o. Ní báyìí, àwọn tọ́ọ̀pù tó da gbogbo ètò rú ti láwọn ò ṣẹgbẹ́ náà mọ́, wọ́n ti túlé ká, wọ́n láwọn ń padà bọ̀ sínú APC àwọn. Àwọn APC tó jẹ́ tóyètọ́lá ti lóhun tó dára jù nìyẹn, kí wọ́n máa bọ̀ nílé nítorí ilé nílé wọn. Ǹjẹ́ tó bá jórin tí wọ́n jọ kọ fúnra wọn kí dìbò tóó wáyé nìyí, ǹjọ́rọ̀ wọn lè rí báyìí ṣá? Ohun táànú wọn ṣe ṣèèyàn rèé, nítorí ohun tó bọ́ lọ́wọ́ wọn yìí, tí wọn ò bá múra dáadáa, wọ́n lè má rí i gbà padà títí ọdún gbọgbọrọ. Ẹ̀kọ́ ni kéyìí jẹ́ fún gbogbo olóṣèlú pé lálá tó ròkè, ilẹ̀ ló ń bọ̀.
Ẹni tí wọ́n gbé gẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kò yọ̀ mọ́ o, nítorí ẹni tá a gbé gẹṣin, ilẹ̀ ló ń bọ̀ o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.